Tó ẹ káàbọ̀ síléeṣẹ́ wa ò, mo kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ọ̀dẹ̀ òdùbí àjíǹde ara yóò máa jẹ́ fún wa. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n ti sọ̀rọ̀ sókè. Wọ́n ní ṣe fẹ́ gbọ́, ẹ má sọ wípé pípa tí wọ́n pa àwọn Kìrìsìtẹ́nì wípé fake news ni. Ẹ tètè wá nǹkan ṣe sí agbègbè yẹn. Ta ló sọ èyí? Bẹ́ẹ̀ ni Tukur Buratai ni o. Ó ti rọ ààrẹ bàbá Tinubu láti kojú, láti dojúkọ, láti counter Christian genocide. Ó ní claims warning tí àwọn orílẹ̀-èdè USA tí wọ́n dún mọ̀húrú mọ̀húrú mọ́. Ó ní ẹ tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá látàrí ọ̀rọ̀ tí àwọn orílẹ̀-èdè US sọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí information tó tẹ̀ wá lọ́wọ́ ìyẹn pé ní ọjọ́ Sunday, oṣù kejì, oṣù kọkànlá, ọjọ́ kejì yìí ni a gbọ́ wípé former chief of army staff, ìyẹn Lieutenant General Tukur Buratai, ó ti rọ ààrẹ President Bola Ahmed Tinubu láti address what he calls the dangerous misinformation surrounding claims of Christian genocide. Ó ní nǹkan tí bàbá Tinubu sọ ni wípé lẹ́yìn tí Trump ti sọ̀rọ̀, bàbá ní pé ó wá kà á kún, bàbá kà á kún misinformation. Ó wá ní ó misinformation o, kò misinformation o, èyí tó ṣe kókó ni wípé ẹ má fi ọ̀rọ̀ náà, ẹ má kó o dànù. Ṣe rí ọ̀rọ̀ yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé nǹkan ìgbésẹ̀ tẹ́ ẹ bá gbé ló máa fa ìrẹ́pọ̀ láàrin Àbújá àti Washington, tó jẹ́ wípé ìlú méjèèjì á máa lọ ní àlàáfíà, ìyẹn tẹ́ ẹ bá tètè gbé ìgbésẹ̀ sí àwọn tó ń pa Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní a strategic path beyond the US-Nigeria on stalemate. Buratai rọ àwọn ìlú méjèèjì wípé ẹ fi sùúrù tó, ẹ fi ọpọlọ sí. Ṣe rí ọ̀rọ̀ tí bàbá Tinubu sọ pé misrepresentation, èèbó nìyẹn o, àti poor diplomacy. Ó ní mò ń kìlọ̀ fún yín o wípé tí irú eléyìí bá tẹ̀síwájú, tí ẹ tètè wá nǹkan ṣe sí i rárá, ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ náà á kúrò ní ìkáwọ́ yín, á bọ́ sí ibi tí ẹ ò lérò. Bẹ́ẹ̀ ni á bọ́ sí ibi tí ẹ ò lérò, nítorí wípé ó ní according to the retired general, the recent rhetoric from Washington, particularly talks of potential U.S. military action, has placed both nations at what he described as perilous crossroads. Ṣe ló wá gbà wọ́n nímọ̀ràn pé èyí tó ṣe kókó ni wípé ẹ fààyè gbára yín, ẹ ṣiṣẹ́ pọ̀ láti kojú àwọn agbésùmọ̀mí. Ó ní ẹ ṣiṣẹ́ pọ̀ láti kojú àwọn agbésùmọ̀mí. Ó ní pàápàá jùlọ, ṣe fẹ́ gbọ́, any American decision grounded in that assumption, he said, would amount to a serious misjudgment that could threaten Nigeria's sovereignty and regional stability. Ó ní ìjọba Nàìjíríà, ẹ̀yin gan-an ẹ kọ́kọ́ wá nǹkan ṣe sí ná. Ó ṣẹ̀ṣẹ̀ wá kọjú sí, turning to the Nigeria side, the former army chief faulted what he described as the government muted response to global narrative that portrayed the country as hostile to Christians. Tó túmọ̀ sí pé ìjọba fojú kéré, ìjọba fojú fò ó dá, wọn ò sọ̀rọ̀ sí àwọn nǹkan tí ó ṣẹlẹ̀ yìí. Ó wà ní gbogbo eléyìí ló wà fà á o tí ó fi wá di wípé iṣu ata yànyàn. Ẹ wò ó, ìbá dára kí ẹ tètè wá nǹkan ṣe sí o. Ẹ wá gbọ́ àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ nìkan ni ẹ rí wọ́n ní kinní kan calling kettle black, tó túmọ̀ sí wípé ó lè mọ́lẹ̀ ọ̀kan ní retired chief Buratai. Wọ́n ní ṣẹ́rù pa àmọ̀tọ́ yín ni, ẹ̀yin náà máa ti fìgbà kan ṣe assistant fún àwọn Agbésùmọ̀mí rí. Káàbọ̀, wọ́n mú àṣírí wọn jáde o. Ibẹ̀ nìkan ní gbogbo wa la mọ̀ pé ẹ̀yìn àwọn agbésùmọ̀mí ló wà. Kódà àìmọye ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó ti kún ọwọ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni o, pàápàá jùlọ má wàá fọ̀mọ́ olórí o, nítorí tí àwọn àjọ orílẹ̀-èdè US bá ń bọ̀, má worry, a máa dárúkọ ẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ nìkan ni. Ṣe mọ̀ pé tá a bá ń bẹ́ràn wí ká bẹ́ràn wí, tí bàbá ẹ̀ bá ti tó bá jẹ́ pé ó ṣiṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ nígbà tó wà ní Army Chief of Staff, ó ṣeé ṣe ká má fojú ko àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìkànnì your mumu no too much. Bẹ́ẹ̀ ni o, ẹ lè imagine. Ó ní, can you imagine? Ẹ wò, can you imagine this man never said anything about the killing? Abba, he is not even bothered about the kpain, whether Muslim or Christian, they are all diverting the narrative. That is it. Àfi kọ́lọ́run ọba why tó fi jẹ́ pé àwọn èèyàn èṣù ló wà ní ipò ìjọba. Wọn ò sọ bí àwọn agbésùmọ̀mí ṣe ń pa Kìrìsìtẹ́nì, yálà Kìrìsìtẹ́nì àbí wọ́n ṣe ń pa àwọn èèyàn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí US Amẹ́ríkà sọ lẹ wá bẹ̀rẹ̀ sí ní gbà bí ẹni gbàgbá ọtí. Ẹ jọ, kí ló dé tẹ́ ò mẹ́nu bà ìgbà tí wọ́n ti ń pa àwa èèyàn tẹ́ ò sì rí ìkọ̀kọ̀ ṣe sí? Ẹ sà rìtáyà Buratai, ẹ̀yin náà má ti gbà kan wà lórí ipò rí, kí lẹ rí ṣe sí? Ẹ wá jáde tán sìn, ẹ wá ń sọ̀rọ̀ sọ̀rọ̀ gbẹnu yín. Ẹ wò ó, ẹ jẹ́ ká gbọ́ ohun tí eléyìí sọ. Eléyìí ní, "Ah, I've learned that when prejudice is involved, it's no longer a matter of knowledge and wisdom. It's all about deception, self-interest and delusion." Tó túmọ̀ sí pé ìmọ̀ ara ẹni nìkan. Ẹ wò ó, ọ̀kan ní Buratai, wọ́n fọkẹ́ ẹ lọ jókòó nítorí ẹ ò lẹ́nu ọ̀rọ̀. Bí ẹnìkan ní, because Buratai know what they are doing with small soldier lives in the nation. Ó tọ́ ni, ó mọ̀ pé ẹ̀mí àwọn sójà kéékèèké ni wọ́n fi ń ṣòfò. Bẹ́ẹ̀ ni o, ẹ̀mí wọn ni wọ́n fi ń ṣòfò. Bẹ́ẹ̀ já gbọ́ àtẹ̀jíṣẹ́. Bẹ́ẹ̀ nìkan ní idle three bucklers. Ó ní an army chair general just like many of them who hasn't even fired a shot on Fulani agbésùmọ̀mí now talk rough. Ẹ gbọ́, ṣé ìwọ tó lọ kojú ogun Fúlàní agbésùmọ̀mí rí, ìwọ tẹ́yẹ pé ẹ̀ẹ́jọ dúró báyìí kẹ́ẹ̀jọ máa yìnbọn fúnra yín, ọ̀rọ̀ gba ẹnu ẹ̀, ìwọ náà lè máa gba àyàn lámọ̀ràn pé kí wọ́n wà pọ̀ pẹ̀lú àwọn agbésùmọ̀mí, àbí tí gbogbo wa mọ̀ pé ìwọ kò rí nǹkan ṣe sí i? Bẹ́ẹ̀ nìkan ni Buratai, if America forget that you promoted BH because of your selfishness, God will never forgive you because the blood of innocent Nigeria killed by BH, ìyẹn bókobòko, ó ní ó sì ń ké lọ. Má gbàgbé pé ìwọ náà ló promote àwọn bókobòko láti ṣiṣẹ́ tó. A ò ní rí jù báyìí lọ. La fi sọ pé a máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣọ́ àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀rẹ̀ wò. La fi ń kí yín pé ó dàbọ̀.